A kú dédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí afẹ́fẹ́ Ojútólé Tẹlifíṣàn tún fẹ́ dé ní àkókò tí ẹ̀yin wo fọ́nrán yìí. Gẹ́gẹ́ bí ìṣe tiwa, a kí yín pé ẹ ṣé o, a kí yín pé ẹ ṣé dáadáa, tẹ́ ń bá wa like, tẹ́ ń comment, tẹ́ ń subscribe, tẹ́ ń share àwọn fídíò wa. Nítorí pé kí ni ẹ̀yin gangan ni igi lẹ́yìn ọgbà tiwa. Bẹ́ẹ̀ sì ni èmi ọmọ yín, àbúrò yín, last born ilé yín, èmi kì í ṣe ẹ̀gbọ́n ẹnì kankan torí ọmọdé ara mi ni mí. Èmi náà tún nílé ni èmi ọmọ yín Adéwálé Wahab náà ni. Bẹ́ẹ̀ sì ni mo ti sọ̀rọ̀ lọ́dọ̀ ìyá wa ni ìyá wa, ìyá wòlíì, Senior Prophetess Deborah Ọláníyan Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fólóko, kì í ṣe ìgbà àkọ́kọ́, ìgbà ìkejì, ìgbà ìkẹta tí wọ́n máa pàdé lórí fọ́nrán náà lélẹ̀. Àmọ́ ohun tí ó gbé wa wálé ni ó ti fẹ́ àrà ọ̀tọ̀ gẹ́gẹ́ bá ti ṣèlérí mi tẹ́lẹ̀ pé àrà ọ̀tọ̀ọ̀tọ̀ náà la tún máa mú wá sójú mọ́ máwòrán yín. Ẹ fi kalẹ̀ tówó tọmọ tàìkú tí ṣe baálé ọ̀rọ̀ kẹ́ máa bá wa ká lọ. Ẹ ká sọ ìyá wa.
Ẹ káàsán sá o.
Síwájú ohunkóhun, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi àdúrà darí.
Àpáta ayérayé ṣe níbi ìsádi wa, agbẹ́yìnga yín lógo. Ọlọ́run tó ní wákàtí ọjọ́ òní gba ọpẹ́ wa o. Ẹni tí ó tún máa jẹ́ mi ní títí láéláé gba yẹn wá. Ẹni tó pa orílẹ̀-èdè wa mọ́, ẹni tó gbà wá lọ́wọ́ ogun ìkọ̀kọ̀, ẹni tó gbà wá lọ́wọ́ ogun gbangba, ẹni tó gbà wá lọ́wọ́ ogun orílẹ̀-èdè, gba ọpẹ́ gba yẹn wá o. Apábírísẹ̀ lábẹ́ àpótí tìsẹ́yìn, arúgbó ọjọ́ àforíbalẹ̀ níbi mímọ́ ni, àsọpẹ́ fìjìlá gòrà fìjì olùfìjìlá ẹ̀ṣẹ̀. Olúwa fàánú dáríjì wá o. Ọlọ́run yà wá sí mímọ́, jẹ́rìí títóbi agbára yín o. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín o. Jésù Kristi Olúwa àti olùdáǹdè wa. Àmín, àmín, àmín.
Ẹ ṣeun ìyá wa. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bá yín pàdé nígbà àkọ́kọ́, ẹ bá wa ṣàpèjúwe ara yín ráńpẹ́ mà.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú.
Ìyá wa, ohun àkọ́kọ́ tèmi àti ẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí ní inú ọdún yìí, bí oṣù mélòó kan sẹ́yìn náà la ṣe fọ́nrán kan pẹ̀lú yín. Tẹ̀sí ní Olúwa fi hàn yín pé tó bá tó àwọn àsìkò May, June, July yẹn tí ọdún ti ń lọ díẹ̀díẹ̀, pé mìmì kan máa mì lórílẹ̀‐èdè, pálágbára kan máa sọnù. Olúwa sì ti sọ pé ọdún 2024 pé ọdún tó dáa ni, ọdún tó kún fún wàrà tóyin ni. Bẹ́ẹ̀ sì ni ọjọ́ mélòó kan sẹ́yìn náà nìkan lára àwọn gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ wa ni bàbá wa Murphy ọmọ Àfọlábí ni wọ́n dágbére fáyé. Ó ló jẹ́ ká wá ṣe, ló jẹ́ ká fẹ́ béèrè pé ṣé alágbára tó fẹ́ sọnù náà rèé àbí Olúwa ní alágbára ẹ̀mí ni?
Praise the Lord.
Hallelujah.
Àdúrà wa máa gbà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìran, ìran jẹ́ nǹkan tó ní agbára. Ṣé wá rí general message ló burú jù. Tó bá jẹ́ ìran pé lágbájá báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ, ẹ mọ̀ pé lágbájá ló ń bá wí. Téèyàn bá wà, ẹni tó bá mọ nǹkan tí wọ́n pè ní ẹ̀mí, tí ẹ̀mí òye Ọlọ́run bá yé dáadáa, ṣẹ́rí Ọlọ́run á máa sọ̀rọ̀, á sì máa fìdí ẹ̀ múlẹ̀. Lórúkọ Jésù, orí wo ò ní gbàbọ̀dì, alábìrán bí kò ní ṣẹ mọ́ wa lára. Ṣẹ́rí gbà tí Ọlọ́run sọ̀rọ̀ pé alágbára kan máa kú, general message ló burú jù. Èhó church lè lọ báyìí, èhó mọ́ṣáláṣí lè lọ báyìí, kó sọ pé à, Olúwa ní kán gbàdúrà dáadáa o fún ènìyàn kan láàrin yìí. So ènìyàn kan yẹn ó jẹ́ ohun tó ní agbára púpọ̀.
Kò sẹ́ni tó mọ ènìyàn náà.
Kò sẹ́ni tí ó mọ ènìyàn náà. Lórúkọ Jésù, ẹni tó ń gbé níbi kọ̀kọ̀ gá ògo ni yóò máa bí ẹgbẹ́ òjìji Olódùmarè. Ọlọ́run yóò máa palọ àti àbò èmi àti ẹ̀yin mọ́. Lórúkọ Jésù, lórílẹ̀‐èdè a ò ní rí ibi mọ́, ibi ò ní wọlé tọ̀ wá, a ò ní rógun ìpayín keke. Bẹ́ẹ̀ ni àlàyé tí mo lè ṣe ní àárín méjì yẹn ṣe rí.
Ẹ ṣé ìyá wa. Bẹ́ẹ̀ sì ni ẹ tún sọ ẹni Tinubu máa wọlé, ó wọlé o. Ẹni àwọn kan lára àwọn ní gbogbo ìgbà náà, àwọn tẹni wọn máa wọlé, wọn wọlé o. Ẹ sì ní Tinubu máa jókòó, bẹ́ẹ̀ sì ló sì kù ọjọ́ mélòó kan tí wọ́n máa fi, tó máa fi decide bí bàbá máa jókòó àbí bàbá ò ní jókòó, tí bàbá máa fi jókòó sórí àga yẹn. Àwọn kan sì ń sọ pé bàbá ò lè jókòó. Ǹjẹ́ ó ní ohun tó Olúwa fi hàn yín lórí ọ̀rọ̀ yìí?
Èmi máa ń tẹ̀lé Olúwa wípé mo dẹ̀ máa ń believe lórí nǹkan tí Ọlọ́run bá sọ, nítorí pé ohun Ọlọ́run kì í yí padà. Àwọn èèyàn la lè dá májẹ̀mú tilẹ̀ máa sáré yí padà. Ohun Ọlọ́run á dẹ Ọlọ́run nínú àánú ẹ̀ tó bá tún fẹ́ nípò òun tún fẹ́ jẹ́ Ọlọ́run fún wa pé kẹ́ lè mọ̀ pé mi sẹ̀, èmi ṣáà ní Ọlọ́run, èmi lèmi dá ohun gbogbo.
Èmi mo sì lè ṣe ohun gbogbo, òun ni, kò sẹ́ni kankan lẹ́yìn ẹ̀. Ọlọ́run ti sọ fún èmi, mo dẹ̀ kéde ẹ̀ káàkiri. Mi ò mọ Tinubu, Tinubu ò mọ̀ mí. Bóyá tí n bá rí lórí afọ́nrán tí mo sì ń rí àwòrán rẹ̀, ó máa jókòó sá. We are not God o. Èmi kì í ṣe Ọlọ́run o, mi ò dẹ̀ ń ṣe politician, ṣùgbọ́n a máa ríran. Ọlọ́run a máa bá wa sọ̀rọ̀ nípa yálà ní gbogbo àgbáyé àti ní orílẹ̀-èdè. Bí báwo la ṣe máa wà lórílẹ̀-èdè kan tá a máa níran wòlíì wà níbì kan, wọn ò ní mọ ohun tó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yẹn. Lórúkọ Jésù, ìran bàìbàì kò ní yáwájú wa.
Àmín Jésù. Ẹ ṣé ìyá wa, ǹjẹ́ ó tẹ̀ wá ní ohun tẹ́ fẹ́ bá àwọn ará ilé sọ pàtó?
Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà. À ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ May, a sì wà nínú May. Àwọn ènìyàn ń pè mí, June ti ń pè, July ń pè, àwọn August, October. Mo ní kí gbogbo wọn dúró de táìmù tiwọn. Lórúkọ Jésù, àní sin àsìnù.
Àmín Jésù.
Láti àná láti wọnú ìṣòru àti ìgbélé ọjọ́ 7 nítorí àwọn ọmọ May. Nígbàgbà tó bá máa fi di June, ó ṣeé ṣe kó jẹ́ ọjọ́ 3. À ń fi gbàdúrà pàápàá jùlọ nípa orílẹ̀-èdè àti nípa gbogbo àgbáyé káàkiri, kí Ọlọ́run kó jọ kó fún wa ní ìtura lórílẹ̀-èdè, nítorí pé a nílò ìtura, a sì nílò ìfọ̀kànbalẹ̀, a nílò àánú ní orílẹ̀-èdè yìí. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ sì ti wà, àánú Júdà máa bí ayé wa wò ní orílẹ̀-èdè, a máa rí àánú gbà. Ẹnikẹ́ni tó ń retí ọjọ́ ikú, tàbí tó ń retí ọjọ́ ìdààmú, tàbí tó ń retí ọjọ́ jí tí wọ́n máa ṣubú kóun lè dìde, gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n máa fi kú ṣe ìfàjẹni. Lórúkọ Jésù, àtẹ̀mí àti ẹ̀yin, a ò ní dòkú òjijì. Wá gbọ́ ọ̀rọ̀ tó tẹnu mi jáde, ìwọ ọmọ May. Ó ṣe ọjọ́ ìbí May rẹ ní ọdún yìí, ní ọdún tó ń bọ̀, o ò ní ṣe nínú bòjì. Lọ́dún tó ń bọ̀, o ò ní ṣe nínú ẹkún. Àwòrán rẹ tó dáa jù, lórúkọ Jésù, wọn ò ní fi lo òbítúárì rẹ. Mo gbà ládùúà fún ọ níwòyí àmọ́dún, àtèmi àti ẹ̀yin, lórúkọ Jésù, a ó jọ ṣe àmọ́dún. Mo wá súre fún ìránṣẹ́ náà tó lọ lórúkọ Jésù. Ibi tó lọ, lórúkọ Jésù, ibi àti ìdààmú tó lè wà níbẹ̀, lórúkọ Jésù, kò ní kojú ẹ̀. Àwọn ọmọ àti aya tó fi sílẹ̀ náà, lórúkọ Jésù, àjíǹde máa rọ̀ wọ́n lọ́kàn. Lórúkọ Jésù, àwọn ọmọ náà ò ní dòkú, àwọn náà ò ní nájà wàràwàrà, èrò ọ̀tá ò ní ṣẹ lórí gbogbo indọ́sítírì pátápátá. Bí ẹ ti ń múnú gbogbo àwọn ènìyàn dùn, lórúkọ Jésù, inú yín náà dẹ̀ máa dùn. Gbogbo tí ẹ ń fi àárọ̀ ẹ ní sunlé, ẹ ń fi àárọ̀ ṣiṣẹ́, ẹ ń fi ọ̀sán ṣiṣẹ́, ẹ ń fi ọ̀gànjọ́ òru ṣiṣẹ́, lórúkọ Jésù, mo súre fún yín lónìí. Nígbà tó jẹ́ kẹ́ ẹ kéré iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, nígbà tó yẹ kẹ́ ẹ wà nínú ìfọ̀kànbalẹ̀, nígbà tó yẹ kẹ́ ẹ wà nínú ìdùnnú, béèyàn bá ṣiṣẹ́ láàárọ̀, ogbó ló fi ń lò ó. Mo gbàdúrà fún ogbó ìgbẹ̀yìn, ogbó ìgbẹ̀yìn tẹ́ ẹ máa fi lo gbogbo làálàá yín, àlàáfíà tó péye Ọlọ́run máa fi jọba fún yín. Ẹ ní sàsìnù lórúkọ Jésù, ẹ ní múnú aráyé dùn kẹ́yìn wà nínú ẹkún, ìdààmú ò ní wọlé tọ̀ yín wá. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù náà Olúwa wa. Mo wá fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn àti àwọn ènìyàn tó sẹ́ǹdì owó. Àwọn kan ní kán bá wọn fún àwọn opó, àwọn kan ní kán bá wọn fún àwọn aláìní. Mo sọ lórí afárá mi o, àwọn kan fi dá sí ti ìjọ Ọlọ́run. Mo gbà á ládùúà lórúkọ Jésù, ẹ máa rí àánú gbà. Ẹ̀yin tẹ́ ẹ dá sí ọ̀rọ̀ opó, ẹ ní ṣopó òjijì. Mo wá gbàdúrà lórúkọ Jésù, àwọn ọmọ tẹ́ ẹ bí tó wà ní ọkọ wọn ò ní ṣopó lójijì. Ọmọ tó ṣèyàwó fún tínú rẹ̀ ń dùn, lórúkọ Jésù, ọkọ ò ní jábọ́ lẹ́yìn ẹ̀ lójijì. Ọmọ tó ṣèyàwó fún lọ́kùnrin tínú rẹ̀ ń dùn pé ó ti rán ọmọ lọ, ó ti ní ìyàwó, lórúkọ Jésù, ayọ̀ ò ní kú mọ́ lórí, èrò ọ̀tá ò ní ṣẹ. Àtẹ̀mí àtẹ̀yìn a ó jọ láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí ti Ọlọ́run, àtẹ̀yìn tẹ́ ẹ tún máa dá sí ti ìjọ yìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ yín. Arúgbó ọjọ́ máa dùn ẹ̀yin náà nínú. Ẹ ní dá nìkan ṣayé, ìrìn àjò yín ò ní báráyé nínú, ẹ ó sì rí àánú gbà. Títayọ látítayọ agbára ọ̀run máa fi bí ayé yín wò. Ẹ ní gbàgbànú àdúrà. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù náà Olúwa wa. Fún àǹfààní ìwọ tó bá jẹ́ opó, ẹni tó jẹ́ opó ni o, tó mọ́ra ẹni opó, lórúkọ Jésù, a ò ní dopó òjijì.
Àwọn ọmọ tàbí ò ní tó pọ̀ òjijì, èrò ọ̀tá ò dẹ̀ ní ṣẹ́ mọ́ wa lára. Ìwọ tó jẹ́ opó, pè sórí fóònù nọ́mbà mi. Àwọn kan ń fi nǹkan ránṣẹ́, wọ́n á ní kó má wọn tọ́jú opó. Àwọn míì á ní kó má wọn tọ́jú àwọn arúgbó, àwọn àgbàlagbà tí wọ́n mọ̀ pé wọn ò lè ṣiṣẹ́. Wọ́n á ní kó bá wọn fún wọn ní ìtọ́rí àánú. Ìwọ náà pé fóònù nọ́mbà yìí: 08026040244, 08026040244. Nọ́mbà mi kejì ní 09061346865, 09061346865. Ìwọ tó bá wá mọ̀ yìí pé o fẹ́ fún irúgbìn, tó dẹ̀ fẹ́ ní ayọ̀ púpọ̀, wo, èrè wà nínú ìfúrúgbìn, èrè wà nínú ṣíṣe oore, èrè wà nínú kéèyàn kọ́lé fún Ọlọ́run, èrè wà ń bẹ̀. Wo, ojú kó ṣọṣẹ́, ojú kó ṣètò. I always tell people, tó bá jẹ́ ti ètò, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ń tò ó. Wo, kó gbàdúrà. Bó o bá gbàdúrà, èmi rí àṣírí kan tí wọ́n ń pè ní àdúrà. Bá a bá gbàdúrà, tá a lọ sórí òkè, tá a gbàdúrà dáadáa, gbọ́, tó o bá fúrúgbìn lẹ́yìn àdúrà tó o gbà, ìfúrúgbìn dàbí ohun tó mú àdúrà dàgbà sókè ní kíákíá. Ìfúrúgbìn ó dàbí tó jẹ́ pé wàá kéèrè rẹ̀ ní kíákíá. Lórúkọ Jésù, àtèmi àti ẹ̀yin, a ó bá àánú pàdé. Ọlọ́run kó kún mi lọ́wọ́ ṣiṣẹ́. Ó wù mí fún ẹ̀yin ọmọ May, bí ó tiẹ̀ ju ọjọ́ kan láti lè lọ bá yín lọ sí orí òkè nínú oṣù May. Oṣooṣù ní máa máa lọ, June náà máa gbà tiẹ̀ bẹ́ẹ̀ tí máa lọ yẹn. Lórúkọ Jésù, Ọlọ́run á tọ́ wá sí ọ̀nà. Oníṣẹ́ pọ̀ nínú àgbàjàrà, alágbàṣe ni ò tó nǹkan. Lórúkọ Jésù, alágbàṣe rere Kristi yóò yàn fún wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.